وعلم.
أنت يا شيخ آدم كل فن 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 وعلم. أنت للقرن مكنم روحك الله يرحم.
أنت يا شيخ آدم كل فن وعلم.
قرننا قد تكلم عنك يا من تقدم، كنت فينا مكرما كل دهر ومسلما.
أنت يا شيخ آدم كل فن وعلم.
أحسن الله دائما للوري آدم، كان بالقسط قائما في البرايا وسالما.
رحمه الله
أنت يا شيخ آدم كل فن وعلم.
ربنا اختار شيخنا بالأفانين معلنا، أنقذ الجيل محسنا بالدراية مزينا.
أنت يا شيخ آدم كل فن وعلم.
عاهد الناس أنه يمطر الجيل مزنه، حقق الوعد شانه، أنجز الحر ظنه.
أنت يا شيخ آدم كل فن وعلم.
علمه أعجز الورى موجبا حسب ما يرى، يقظة كنت أو كرا تشعرا عنه في الصورة.
رحمه الله تعالى
شيخ آدم كل فن وعلم.
قد ما جهلنا وما خاب والله مسهما، فدعائي إليهما دامت الأرض والسماء.
أنت يا شيخ آدم كل فن وعلم.
قد قضى نهبه ولا خدمة الدين للعلا، فادعوا دوما له ولا تنسى من علم الملا.
أنت يا شيخ آدم كل فن وعلم.
قوم أرني حلاوة ذاقها شيخ ساعة، بل تفانى عناية في هدانا جماعة.
أنت يا شيخ آدم كل فن وعلم.
كم وكم نام جايا بل لي هي كلامها، كيف ننساه مانعا شكر من كان صانعا.
أنت يا شيخ آدم كل فن وعلم.
يرحم الله قدوتي آدم العلم عزتي، في جنان وروضة أنزل الشيخ بهجتي.
أنت يا شيخ آدم كل فن
رضوان الله على العلوري.
شيخ آدم كل فن وعلم.
أنت يا شيخ آدم كل فن وعلم.
وعلى جميع مشايخ Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Nahanu billahi izuna لا بمال ومنصب كل ما رام سلنا حسبنا الله ونبي. إن قومي تجمعوا وبقتلي تحدثوا لا أبالي بجمعي كل جمع ونزون. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Maktaba pátáyányán, àánú Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, oore rẹ̀. Àkíbòsí ẹ dákun ẹ bá wa sí à ẹ̀ ń sí à rẹ̀. Àkíbòsí ẹ bá wa like ẹ̀ sì ń like. Jazakumullahu khairan. Ọba tó ní ẹ̀san dáadáa lọ́dọ̀, bẹ́ẹ̀ ṣe ń lọ́ọ̀fù tẹ́ ń láìkì tẹ́ ń sí à, ẹ̀san dáadáa dáadáa ọlọ́mọ sábà wa san yín. Ọlọ́run wọlá nàbí sallallahu alayhi wa sallam. Mẹ́ẹ̀fẹ́ pẹ́ rárá lérí prógrámù yìí. Àná mo ti fẹ́ ṣe tẹ́lẹ̀, àmọ́ tí ń ṣẹlẹ̀ ojú pé àwọn bànámàjì kan náà tó wá wá tí kò jọ mọ́ eléyìí rárá. Bàbá ń gbágbá, bàbá ń gbágbá, bàbá wa Khalifa ilé gbágbá akramakumullah, àfáà wa Yusuf Adébọ̀wálé Nurudeen, àfáà wa Abdulrasheed gbágbá ridwanullahi alaykum. Bàbá ń gbágbá àyẹ̀rà wa mọ́ o, kò sí wàhálà. Tó masha Allah, ẹ fẹ́ ọ̀rọ̀ kan lọ ń lọ ń lọ ń lọ ń lọ ń lọ tí àwọn èèyàn mẹ́ṣàn ó kọ àfáà wa dáadáa ni àfáà wa Sheikh Ahmadu Labib ìjọba bàbá ní àgbàjì kadamallahu ayatahu, nípa ọ̀rọ̀ tí ọmọ mi lá kò sì sínú àṣà mi, kò sínú àṣà mi kí n mẹ́ṣàn ó kọ yàn tí ó rí skrini àbí kí n kọ́ á, kọ̀ mọ́ mi lá, kọ̀ mọ́ mi lá. Mo lè sọ̀rọ̀ táwọn ẹni tó bá wọ prógámù náà mẹ́rin tí ń bá wí, àmọ́ mi ní sọ̀rọ̀ ha okò ẹni náà, mi ní dákọ̀ rẹ̀ sí rí skrini. Ẹni tí ń bá wá dákọ̀ sí rí skrini, á ń tọ̀hún ó jẹ́ èèyàn pàtàkì lọ́dọ̀ mi ni. Ẹni tẹ́ rí wípé mi dákọ̀ tí mo kàn rọ ní ìkóbẹ́rẹ́ tí mo fi sọ, a nífẹ̀ẹ́ àwọn náà kìí pà nífẹ̀ẹ́ wọn, àmọ́ mi lè dákọ ni. Ní tó fi á mú mi mention orúkọ Sheikh Ahmadu Labib, mo fẹ́ ṣe clarifications àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, kò sí kéwú púpọ̀ láàárọ̀ yìí, mo kàn fẹ́ yànnàná àwọn nǹkan kan nǹkan kan. Tẹ́ rí ọ̀rọ̀ tí àfáwà Sheikh tí àfáà sọ, wàláhì tàláhì súnmọ́bìláhì aliyyil azim. Ẹ̀rí pọ́lọ́wọ́ bá ní fi ń búra yìí. Ọ̀kan àwọn àfọ́ onímọ̀ káàmà wèrè kan sọ̀rọ̀ kan ní òní, ó pè mí, bó ṣe wá pè mí, bó ṣe ẹ̀rí pọ̀rọ̀ gidi kan ló fẹ́ sọ. Kí ló dé? Àbá maktaba Imam Kanda, ẹ̀yin ọ̀hádìsì ni màkàmà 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 yìí ni. Aláìkọ́dà máa ti ń sọ fún mo ní bọ́ bá béèrè àdìsì lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ bá dán lóhùn ló tún mọ̀ pé ẹ̀ àdìsì. Àfọ́ màkàmà ẹ̀ tẹ́ fẹ́ ń dàkọ̀ màkàmà ní pé bọ́ ọba lẹ́mìí rẹ̀ dàyàkọ́ Kálàfà bá ní ọ́ dàyàkọ́ ọba màmá ká mú òkéwù ọmọ kéwù ọba màmá kọ́ mọ́tòlá rírí ta ní pí ọlá àfá àfá àbò níbo àsíbò àfọ́màkámà ní wàhábàṣà man'iriduhu tayyibun yaruku usinan mislu buridin rukish wàsáàkà ẹni mata fasuqan lahum wa in ya'ish udda ka'an lam ya'ish. Afọ́màkámà ní wàhábàṣà mẹ́ndàlá èèyàn kan man'iriduhu tayyibun, ẹni tó já sí pé ó pàtàkì ọmọlúàbí rẹ̀. Wàhábàṣà man'iriduhu tayyibun mẹ́ndà. Ẹ̀dàkà má bínú àwọn jàmáà torí tọlọ́hun, ẹ̀dàkùn torí tànàbì. Ẹni tí bàbá wa tí wọ́n pè mí yìí láyé ọmọ dáhìrì aláàlè Ìlọrin ni wá. Lọ́lẹ́lẹ́lẹ́lẹ́. Tó onílù òsì nífẹ̀ẹ́ tí ó bàjẹ́. Ni pé àfọ́màkámà ní wàhábàṣá maniriduhu tayyibun yaruku husina mislu buride rukish. Afọ́màkámà ní manhabasa wàhábàṣà wàhábàṣà mẹ́ndàlá dáadáa maniriduhu tayyibun, ẹni tó sọ ọmọlúàbí ara ẹ̀ pé kó má bàjẹ́, ẹni tó sọ ọmọlúàbí ara ẹ̀ pé kó má bàjẹ́. Torí tó wà nílẹ̀ yìí, tó wà nílẹ̀ yìí, mo sọ́njò ní wípé ọkọ̀ tá a wà nù rẹ̀ yìí, tí mo lánà bẹ́ẹ̀bẹ́ wàláhì bí yàn bá jánà mọ́ wa lẹ́nu àgbàdànù àfẹ́ mọ́rú bóńtọ̀ òun ṣe fẹ́ jẹ́. Torí because a ti rí ọ̀tá ń wájú àtẹ̀yìn àtọ̀tún àtòsì. Mẹ́ndàlá ọmọlábí kan yẹ̀rúkù húsìnà mẹ́sùlù búrídé rúkìṣ. Wà ábàzá màrìnrìdùhù tọ́yìbùn. Wà ábàzá màrìnrìdùhù sọ́yìnùn. Dáadọ́ ọmọlábí èèyàn tó pàtàkì àbáwa Masud Ọ̀kadèjì ọmọ ìyá mi, salamu alaikum wa rahmat. Tó pàtàkì ọmọlúàbí rẹ̀. Lára pàtàkì ọmọlúàbí tiwa náà ní àlè wábí. Àlè wábí. Kí wá dé yà yín kí wọ́n kókọ wọn á máa búyàn. Gbogbo ẹni tẹ́ bá rí lérí mídíà tí ń bá ń bú ẹnìkan àbí ń ṣépè lé ẹnìkan àbí ẹ rí wípé ń wù ọmọlúàbí, ẹ lọ wọ àwọn tó bí ọjáde láti lé dáadáa ni. Tó yín báyìí. Àfọ́màkámà ń bọ̀ wá, ń bọ̀ wá. Àfọ́màkámà wá ní fàzákà. Fàzákà ilmàtà fàzúkọ́ ọláhùn wà íyà ìṣìwọ̀dà kàálàmù yẹ́ìṣ wà íyà ìṣìwọ̀dà kàálàmù yẹ́ìṣ. Àfọ́màkámà ní fàzákà, gbogbo ẹni tẹ́ ẹ bá rí wípé kìí sọmọlúàbí rẹ̀, kò pàtàkì yìí rẹ̀, ẹni máta tó ń tọ̀ ń bá kú fàṣúkọ̀ láwọn ayé ò ṣe sí ọ̀rẹ́ wá ń yẹ ẹ̀dà ọ̀dà wá ń yẹ ìṣẹ̀ ọ̀dà, kódà kó ń tọ̀ ń lo àìmọye some years láyé kà á ń lamọ̀ yẹn nígbà pé kò wáyé rí, torí ayé ò ní sọ dáadáa ń pa rẹ̀. Afáwa ṣéun ní Ahmadu Labib, wallahi tallahi summa billahi al-aliyyil azim, Mọ̀lánà kọ́ ni ìjọba ń bá wí. Bàbá Mudiru kọ́, torí because nígbà tí afáwa Sheikh Ahmadu Labib, olólùfẹ́ wa, olólùfẹ́ wa, ọmọ ìyá wa, olólùfẹ́ wa púpọ̀, olólùfẹ́ wa púpọ̀, afáwa Sheikh Ahmadu Labib mọ́ láti ọ̀rọ̀ kásẹ̀lẹ̀, àfáà bàbá ń gbàgbọ́ àwọn ọmọ jẹ́rìí ọ̀rọ̀ yìí, wọ́n máa jẹ́rìí ọ̀rọ̀ yìí. Àfáà bá kí àmì Ọlọ́run, ẹkùjọ́ mẹ́ta ẹ̀lẹ́nà, wọ́n máa jẹ́rìí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Year either 1999 àbí year 2000. Ẹlẹ́rìí ń bẹ lérí ọ̀rọ̀ yìí. Year 2000 ní ilé gbágbá. Ẹgbà wọn la máa ń ṣe rọ́hìd. Àmọ́ rọ́hìd oní rọ́hìd ilm. Mímọ̀ jagun ni o, táwọn fi mímọ̀ ṣe ni o. Ìgbà náà gbogbo táwọn èèyàn wá sí ara dáadáa yìí tí wọ́n ń ṣe eléyìí ò rí wí, tọ̀hún ò rí wí, àwa ti ṣe é dáwọ́. Gbogbo àwọn aláìmọ̀kan táwọn kéré mídíà lénìí, olódo àgíní kan jẹ́ kí mo ní kọ̀tálà ní kìí ṣe kọ̀tálà mo ní téèyàn ń sọ lárúbáwá tí wọ́n sì mú gi rẹ̀ gbà olódo lélẹ́yìí. Gbogbo ń tà ń sọ ìyàwó ti ṣe sẹ́yìn yányányányányányá, èèkó tíra lọ bá yẹn lé ni, nítorí wíyọ̀ dáa, nítorí wíyọ̀ kọ̀rẹ́tì. Wala fàkàr tọba wá ní fàárí bá ní pírọ́blẹ́mù ayé ti yẹ nìyẹn. Tó yẹ báyìí, kìí ṣe pé ní mí èmi kọ́ ẹ lé ìtàwọn èèyàn wá sí adáradá kíníkà àti ṣe sẹ́yìn. Èmi mọ wá rọ́dà prógrámù náà jọ́nà ìyá 2000, níbo ni wọ́n wà jọ́nà? Àfáwà Sheikh Ahmed Labib, àwọn nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ làfáwà wà jọ́nà. Àwa àsìrà wa gbọ́ lérí ọ̀rọ̀ mọ́síálà ìlmíyà, ọ̀rọ̀ tẹ́mẹ̀ àti Sheikh Labib jọ síra wa gbọ́ sí jọ́nà ìyá either 1999 or 2000, ọ̀rọ̀ mọ́síálà mímọ̀ ni, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó wọlé kò wọlé, ní pé Sheikh Ahmed Labib ti ń bá bọ̀ wá mọ́ ọjọ́ ti pẹ́ gan. Wàláhì summa billahi al-aliyyil azim. Àbá ti ń bá bọ̀ wá ọjọ́ yẹn ti pẹ́. So tábà ní anímùnásáhà, a ní nǹkan kájọ mú nǹkan kalẹ̀ láàrin ara wa, ọ̀rọ̀ mímọ̀ ni níjọ́ náà. Ṣe báyìí Sheikh Labib náà máa rántí ọ̀rọ̀ tí ń sọ yìí. Tẹ wá rí ọ̀rọ̀ àwọn èèyàn nígbà tí mo rí àwọn kọ́mẹ́ǹtì kan lórí tí nígbà tí mo post pé a máa ṣe prógrámù, ìyẹn kan gún tí n fi ní interest níbẹ̀ mọ́ pé mi ní ṣe program báyìí, torí because kọ́mẹ́ǹtì tí ń rí kìí ṣe kọ́mẹ́ǹtì tó dùn mọ́ mi, kìí ṣe kọ́mẹ́ǹtì tó dùn mọ́ mi rárá. So mo wá fẹ́ jẹ́ kí nǹkan kan yé. Ok, bàbá ń gbàgbá ìyá 2000 ní tọ́, so 2000 kìí ṣe pé bóyá ọ̀rọ̀ kéwú ààrẹ jájòjì ń bẹ̀ wá. Láyé mi, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ayé mi dì sí ẹ̀ẹ̀rán kankan tọ́jú ọ̀rọ̀ kéwú lọ, ẹ̀ẹ̀kọ́sẹ̀ kankan rí, kọ́dà yẹn lọ léèwé, ẹ̀ẹ̀ lọ léèwé. So ibáyìí primary school náà mo ti parí, Ọlọ́run ò sì jẹ́ mọ́. Nígbà tí wọ́n wá tí wọ́n nígbà tí wọ́n jù mí sílé kéwà fáyàyà. So ibáyìí ibẹ̀ lọ́lọ́run tí wọ́n so ibáyìí lọ lé kéwà fáyàyà lókè Agodi nílọrin. JSS 1 tá à ń pè ní Ula Ìdádí, kò sí ẹni tó bá mi dùnà kíìbù. JS2 tá à ń pè ní Sania Ìdádíyà, JS2. So ibáyìí kò sẹ́ni tó bá mi du first class. JS3 tá à ń pè ní Afáàlísà alẹ́ ìdàdíyà, kò sẹ́ni tó bá ń du kíláàsì first ni tó fi wá dé Rábíà Ìdádí ní ọmọ Abdulaziz kan ó wá gbà mọ́ mi lọ́wọ́, Abdulaziz Ìbàdàn, yéè wọ́n múná lọ. Subhanallah, ya salam. Tó yé báyìí, àwọn ẹ̀sọ́ òye tán jẹ́ ni òsí nlé ní ìsí lè jáde sóyé. So ẹ̀já ọmọ sí báyìí náà òye ọ̀dà ìgbòye wà lọ́mọ Ìbàdàn kan Abdulaziz ọwọ́ àgbànà kí ìbù mọ́ mi lọ́wọ́, mo ṣe sẹ́kọ́ndì. Ibẹ̀ ẹ̀kọ́ mo fẹ́ lọ, tí mo fẹ́ lọ́bẹ̀ ni wípé Sheikh Ahmadu Labib adamallahu ayatahu àfisọ̀wùláwà wàdàá, wàláyì Ọ̀rọ̀ tí àfáà sọ, wàláhì Mọ̀lánà bàbá Mùdírù kọ́ ni Sheikh Labib ń bá wí. Thumma billahi al-aliyyil azim. Wàláhì ẹ̀rí pọ́lọ̀ ní fi ń búra, torí because nígbà tí wọ́n sọ pé sọ̀tàn ìdílé rẹ̀ àbí sọ̀tàn bàbá rẹ̀, ta ní ọmọ ìtàn Mọ̀lánà Sheikh Adam? Ta ní ọmọ ìdílé Mọ̀lánà Sheikh Adam àbí bàbá Mudir? Bí mo sì wá rá àwọn comment, inú mi bàjẹ́ gan pẹ̀lú báwọn èèyàn ṣe ń comment bad comment nípa Sheikhuna Al-Labibu Al-Abuhaji. Inú mi bàjẹ́ bá àwọn èèyàn wa, Sheikh Abdulwahid, àwọn èèyàn wa tó yí báyìí. Àmọ́ ní pé clarification náà nù, wàláì Sheikh Ahmad Labib, Mùdírù kọ́ ni wọ́n bá wí, Mùdírù kọ́ o, torí nínú olólùfẹ́ Mùdírù ni Sheikh Ahmad Labib wà, nínú olólùfẹ́ Mọ̀lánà ní Kìnìún Àgbàjì wà ìjọba. Ọ̀dà èyí táwọn jàmó tó wá mọ̀ ní ọ̀rọ̀ ọjọ́ òní yìí nípa ọ̀rọ̀ Dr. Juma, ẹni tó bá ti dérí mídíà ti yàtọ̀. Afá Labibu èèyàn làfà o, èèyàn dáadáa ni Sheikh Labib, wallahi tallahi summa billahi al-aliyyil azim. Bẹ́ẹ̀ ṣe ń wá àfà lórí skrini pé àfà burú, wallahi àfà ò burú, summa billahi al-aliyyil azim. Ìwà dá àfà sì ní àníyàn dáadáa, wallahi ẹ̀rí gbọ́dọ̀ ní fí búra yìí. Èmi àtàfà àti jọ wà for so many years ní ẹnìkan wá ní ẹ̀tọ̀ ibi tí mo fẹ́ lọ ní pé ọ̀rọ̀ Dr. Juma jò ní sàmáàtà Dr. Khadamallahu ayatahu àfíìsọ̀wùlọ́wọ́ wàrà babalágége, ọ̀rọ̀ Dr. Juma jò ní tó ṣẹlẹ̀ láàrin Sheikh Labibu àti Dr. èmi àwa mẹ́rin lọ́lọ́run lòun sábàbí láti ṣàtúnṣe rẹ̀, láti paná rẹ̀. Nígbà tọ́rọ̀ náà lé, àwọn èèyàn wọ́n ń pè mí, Imam Kanda, bó lẹ́sí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, bó lẹ́sí fẹ́ ṣe, ìgbà wo ẹ jáde sí Sheikh Labibu, ẹ ṣe gbàmọ̀nà àìjáde irú rẹ̀. Àfá Labibu èèyàn mi púpọ̀ ni wọ́n, púpọ̀, kò síbi tí wọ́n ti rí mi tí wọ́n ò ní ṣe àpọ́nlé tààrà fún mi. Mọ̀lánà Sàmú àtà dọ́kítọ́rù àfáà wa ni wọ́n jẹ́. Ṣé gbogbo ẹ̀ náà ní ìjà? Ẹ máa pe ìjà ìjà ìjà, gbogbo ẹ̀ náà kọ́ níjà. Èmi àfáà máa ń fà lútí, àfáà ṣe Amiru Shabab Sheikh Abdul Fattah àrí owó lò, àrówó lò, àtàfáà wa Sọlágbẹrú ọmọ àlùbáríkà. A kúrò lérí conference call pẹ̀lú àwọn Ahbabul Markaz al-Mukhlisun. Mo ní àásà tún sí ọ̀rọ̀ yìí ni o. Mo gbé kọ́ọ̀lù, mo pe bàbá Arówólò Sheikh Fatah Amiru Shabab, mo pè wọ́n tán, mo pàfà ọmọ àlùbáríkà, mo pàfà Manfaluti, a bá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó dọ̀dọ̀ Sheikh Labib. Adọ́dọ̀ Sheikh Labib, àpọ́nlé yìí pọ̀, àfà alápọ̀nlé la gan. Sheikh Labib èèyàn ni wọ́n, èèyàn nínú èèyàn làfà. Ẹ má wo bí ẹ ṣe máa rí Sheikh Ahmad Labib lórí screen pé wọ́n burú, wà láyé àfò burú, èèyàn dáadáa làfà. Bí wọ́n ṣe rí wa, a jókòó, a sì sọ̀rọ̀. Wọ́n ní kí lẹ fẹ́ ẹ̀yin ọmọ ìyá mi, kí lẹ dákun sí kíní yìí ń lọ, ẹ dákun sí nẹ́tíwọ̀kì yẹn ń lọ. Tó yẹ báyìí, wọ́n ní kí lẹ fẹ́ ẹ̀yin ọmọ ìyá mi, kí lẹ fẹ́, kí lẹ fẹ́. A ní ta fẹ́ náà ní pé ọ̀rọ̀ aáwọ̀ tí ń ṣe láàrin ẹ̀yin àti dókítà Alóòrì, afẹ́yẹ́kẹ́ jùlẹ̀ fún wa o. Ṣé ń tẹ́fẹ́ náà nu? Ọ̀yá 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 ọ̀yá. Ibẹ̀ náà làfàlà bíbù tí ń pa àwọn ọmọ, wọ́n sì ń dìlítì fídíò náà ínstáǹtì. Ọ́díò tá à ń sọ yìí tọ́lá aláwọ̀ ní lọ́wọ́, ibẹ̀ náà wọ́n ti ń dìlítì rẹ̀ lójú wa. Èèyàn jẹ́ rí kí n sọ pé rí yẹn, ẹ̀yìn Ìlọrin náà ni. So bí wọn bá láwọn ọ̀gbájọ́ náà, Tó láwọn ò delete ẹ̀, sáà ní ìyà kan tá a fẹ́ fi jẹ Àfá Labib, sáà ní nǹkan kan tá a fẹ́ ṣe fún wọn tí wọ́n bá láwọn ọ̀gbà. Instant wọ́n ti ń delete fídíò, instant wọ́n ti ń delete gbogbo àwọn audios yẹn. Tó ní wípé wàláhì súnmọ́ billahi al-aliyyil azim, Mọ̀lánà kọ́ ni Sheikh Labib ń bá wí o. Wàláhì wàláhì, Mọ̀lánà kọ́, Àfá Labib, Sheikh Labib, Sheikh Ahmad Labib al-Abu Aji, khadamallahu hayatahu, hafizahullahu wa ra'ah. Tó yẹ báyìí, àfóòrí bẹ́ẹ̀ ṣe rò yẹn, àfóòrí bẹ́ẹ̀ ṣe rò yẹn, bí eléyìí ò sì jẹnu. Ẹ̀ẹ̀kejì níbi tí mo fẹ́ lọ ní wọ́n ní wípé níta ń sọ yìí wípé sàábè kan ló pa sàábè kan, sàábè kan ló pa sàábè kan, kí ló fẹ́ kọ́ wa? Ṣé à ń tíráyì láti máa sọ fáyé pé kí wọ́n máa para wọn? Ẹ dákun, ṣé nẹ́tíwọ̀kì yẹn ń lọ? Tọ́, salamu alaikum wa rahmatullahi. Kọ̀ntínú ẹ̀ ní ọ̀la pẹ̀lú àwọn n tí mo fẹ́ yanjú pẹ̀lú ọ̀rọ̀ yẹn, bọ̀ nẹ́tíwọ̀kì yóò dáa, nẹ́tíwọ̀kì yóò dáa. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.